Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ìgbà tí a bí first born gbà yẹn ni ìgbà yẹn ṣẹ̀ṣẹ̀ wà kékeré ni ìjà tó ń sọ yìí ló ṣẹlẹ̀. Ṣe náà ìgbà tí ọ̀rọ̀ ATM yẹn ṣẹlẹ̀, mo ṣáà àwọn ọmọ yẹn ṣáà ní ọ̀dọ̀ ẹ̀. Òun ló kó àwọn ọmọ yẹn lọ sí public ẹni, ó kó wọn kó ní public school tí mo kó wọn, ló kó wọn lọ sí private school. Ìgbà yẹn wọn ti gbẹ̀bẹ̀ pé bíá kó padà sọ́dọ̀ mi.
Ṣé ẹ mọ̀ pé ọkọ yín ò ń parọ́? Yeah. Kí náà ń bá a jiyàn sí ní tó lóun ò ṣe ló ti sọ fúnra rẹ̀ pé òun ṣe nísìn. Ó ní ìgbà tí ọmọ yìí wà ní kékeré ẹni tó ń sọ ń ṣẹlẹ̀, ní tó ń sọ ni pé ìgbà tí ọmọ yìí wà ní kékeré ló máa lé ẹ bọ́ síta.
Rárá.
Ó bọ́ sàtì ẹ̀ agree pé ó máa lé ẹ bọ́ ta.
Bẹ́ẹ̀ni sir.
Ẹ́ẹ́, ó nígbà tó ọmọ yẹn wà ní kékeré ni tó ń sọ yẹn ṣẹlẹ̀, ní tí wọ́n dẹ̀ ń sọ ni pé wọ́n lé ẹ bọ́ síta. Ẹ máa tẹ̀síwájú.
Tí ìgbà tí ATM yẹn ṣẹlẹ̀, tí ó wá kó wọn kó ní public school, ó kó wọn lọ sí school tó kó wọn lọ lélẹ̀, school tó kó wọn lọ òun lélẹ̀.
Kọ́lá.
Yes.
Ìgbà tó kó wọn lọ sí ibẹ̀ ṣáà ah, wáyé tó kó àwọn ọmọ lọ sí private school, oníkòsí nǹkan kan. Ìgbà yẹn wọ́n settle case pé ọ̀rọ̀ ATM kò ṣe ATM, wọ́n settle ẹ̀, ṣá padà wọlé. Wọ́n dẹ̀ padà wọlé, àdẹ̀tọ́ ń gbégbé àlàáfíà, mo dẹ̀ ń sanwó.
Owó school àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni, tí HM ẹ̀ kò sí ni òun mò ń fún ní cash, òun ló ń san owó fún HM. HM gan lè weakness ẹ̀, cash máa ń kó fún un because ó sọ nínú ìwé pé mi ò ń sanwó school, mi ń sanwó kan. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo ṣáà ń sanwó gbogbo school táwọn ọmọ ẹ fi jáde primary school, táwọn méjì ti jáde primary school ní school yìí. Ìyẹn lọ bẹ́ẹ̀. Alẹ́ tó ń gbé ìgbé àlàáfíà. Ó ní kàn di ọ̀sán kan òru kan, mo ní kó wá charge phone, pé phone ẹ ti low, pé kó charge ẹ nínú mọ́tò mi so that kò ní ní pé bí ó miss customer. Ó dẹ̀ mú fóònù yẹn, ó dẹ̀ charge ẹ̀. Èmi ok, mo bá mú lọ, ó dẹ̀ charge, mo bá charge fóònù yẹn nínú mọ́tò. Bá dẹ̀ ní pé bá mi sọ key yẹn sókè, bó ṣe fìbínú sọ key kalẹ̀ ní pé òun ráyà ti mú key wá, kíní kan kíní kan. Ah, ok, kò sí wàhálà. Bá padà lọ mú key yẹn because property mi ni, tó bá sọnù kò sí nǹkan tó kàn. Mo ṣáà mú lọ tọ́jú ẹ̀. Mo wá bèèrè lọ́yìn pé yàlágbájá, kí mọ́tò mi máa rí ìgbà tó dé lálẹ́ ẹ, òun ò rí o, òun ò ṣe kan, kò sí nǹkan tó kàn òun, kíní kan. Ok, fún wa lóúnjẹ ká jẹun.
Sínú 40,000 náà lẹ ti ra mọ́tò?
Ẹ, ọ̀gá mi dash mi mọ́tò nígbà yẹn ni. Golf 3 ni. Ìgbà tí wọ́n ní kó fún mi ní oúnjẹ, ó dẹ̀ bu ọbẹ̀ tìjẹ̀ lọ́tọ̀. Bá fẹ́ tọwọ́ bọ ọbẹ̀, bó ṣe ń gbé àbọ̀sá nìyẹn. Mo ṣe fa abọ́ lọ́wọ́ ẹ̀, ọbẹ̀ bá dà sí ní ara, ó tún kókó lé. Tí n bá parọ́, ọmọ tuntun tó ṣẹ̀ṣẹ̀ bí kẹlẹ́dà kó fìyà jẹ mi.
Ẹ má sọ̀rọ̀ ọmọ yẹn. Ẹ má sọ yẹn, ẹ má sọ lọ.
Ló bá bó ṣe ń gbé ewédú yẹn dà sí òun lára, ó dẹ̀ fi bínú kò ní ilé. Ó di pé mò ń bẹ̀ lọ́tún. Ah, mo tún lọ bá àwọn ẹbí mi pé, ah, ẹni báyìí báyìí ló ṣẹlẹ̀, báyìí báyìí ló ṣẹlẹ̀. Ṣàtúbẹ̀ tó bá ti kó lọ ọ̀dọ̀ màmá ẹ̀ ló máa kó wá, tó bá ti lọ ọ̀dọ̀ màmá ẹ̀ ló máa kó wá. Ìyẹn ṣà lọ bẹ́ẹ̀. Gbàtà àwọn ọmọ yẹn dẹ̀ jáde primary school, tó jẹ́ tí kan jáde secondary school àtẹlẹ́ náà, mo dẹ̀ ń sanwó school wọn nílé ìgbé Babs International School. No, before then, sorry sir, before then, kò tí kan bẹ̀ yẹn. Ìgbà tí ọ̀rẹ́ yẹn ṣáà lọ bẹ́ẹ̀ yẹn, mo kàn mọ́ wọ́n yàn ní ewédú cup. Nǹkan tó fi kó tó ọ̀rọ̀ ìwé yìí tó fi wáyé lélẹ́yìí o. Mo wọ́n yàn ní cup àti ṣíbí níbọ̀ ilé wa ni. Ọdún dẹ̀ kó ṣíbí yẹn dé, wá bèèrè lọ́wọ́ mi pé ta ló ra ṣíbí. Mo lè mọ̀ rà, mi sọ pé níbọ̀ mi ló rà. Meanwhile, níjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí, èmi gbọ́n kitchen, but ìgbà tí mo bọ́ sí kitchen, wọ́n ń súnra kì. Ọmọ labour mi àti òun wọ́n jọ sọ̀rọ̀ yẹn, wọ́n súnra kì. But ìgbà tó yẹ pé wọ́n sọ̀rọ̀ mi mọ̀ nǹkan tó ń sọ. But later mo padà mọ̀ pé ọmọ labour mi ló padà sọ fún ìyá yẹn pé màmá òun ló bá Daddy Basit ra ṣíbí. Ó tán o. That was 2022. Ó tán. Bó ṣe kókò lé nìyẹn. Ó ṣáà mú aṣọ yẹn díẹ̀díẹ̀, mi ò dẹ̀ mọ̀.
Mo mú aṣọ yẹn díẹ̀ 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 díẹ̀, mi mọ̀. Mo kàn máa ṣí wardrobe, a ní wardrobe náà, bí mo ṣe máa ṣe, mo gbé, ah, aṣọ ilé ti kó, ẹṣọ ìyá yìí ti kó nínú wardrobe, kí ló ṣẹlẹ̀? Mo ní kò sí nǹkan kan. Mo wá mú key kí gbogbo kó má lè kó gbogbo aṣọ ẹ̀, mo mú change key. Mo change key ẹnu ọ̀nà kó má lè kó gbogbo aṣọ ẹ̀.
Màmá, ẹ ti ń lọ ní. Ok ma.
Ìgbà tí mo máa fi wò lọ wò bọ̀, nǹkan wá serve mi lẹ́tà. That was 2022.
Ó lóun fẹ́ wọlé lẹ́yìn ìgbà kìíní ẹ̀, ó lè jẹ́ kó wọn wọlé pẹ̀lú.
Ìgbà tí no, mi kò sọ, mi sọ pé má wọlé o.
Ah, no, ó ló sọ tèmi fi
Mi sọ pé kó má wọlé, mo change key.
Ẹ change key nulẹ̀.
Kó ìgbà tí mo ṣe mi ní change key nulẹ̀, ìgbà tí mo pé ó ń kó ẹrù díẹ̀ díẹ̀. Because èmi máa ṣáàjọ jáde.
Ẹ lè ti ibi tí ó ti ń kẹ́rù pa ni.
Mi ò lè tì because wardrobe ẹ kò ní key, wardrobe ti fún wardrobe yẹn ò ní key.
Ìgbà tó ń kẹ́rù díẹ̀ díẹ̀ yẹn, ó sì ń wálé àbí?
Kò ní wálé lálẹ́, ó ti jọ́ kejì kó tó wálé. Wọ́n ní àwọn busy, àwọn aṣọ customer kan, mi ì dẹ́ bá fa wàhálà náà. Ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣàṣẹlẹ̀ ló fi mú lẹ́tà wá, fi wá fún mi lẹ́tà ní customer ẹ ẹ what's it called, ní ó ṣáà fún mi lẹ́tà ṣá ń dẹ̀ lọ tó sọ pé mi èmi kò gba ẹbí mi wájọ́ tó pè mí, mo wà lórí steering gbà yẹn. Gbà yẹn mo ti ta Golf tán fún mi, mo ra Honda, mo fi ń ṣiṣẹ́. Mo wà ní Lẹ́kí, wọ́n fi fóònù disturb mi ẹ kí n máa bọ̀, ìyàwó mi wà bí kinní kan kinní kan, kí ló dé, má disturb. Mo ṣá níwájú náà tẹ̀lé, mo padà lọ́jọ́ yẹn, mo padà lọ kó tẹ̀lé gbọ́ wọn dájọ́, wọn kọ́ pè wá sínú ilé, kí ló ṣẹlẹ̀ láàrin ẹ̀ méjì? Níṣà nìkan tí wàá ká ní o, òun kinní kan kinní kan, òun ò ṣe mọ́ o, òun ò ṣe mọ́, because ó mọ ibi tó ń lọ. School tó kó àwọn ọmọ yẹn sí public school, tó kó àwọn gbà tó kó àwọn tí mo kó àwọn kó ní public school, tó kó àwọn ọmọ kó ní public school, school tó kó wọn lọ lílé, gbà tó lẹ̀ kó wọn kó ẹni yìí, ó ti dá sí case yẹn tó fẹ́.
Allah Akbar.
Ó ti dá sí case yìí lẹ́ẹ̀mejì, case mi àti ẹlẹ́ẹ̀mejì.
Yẹn tó padà fẹ́ yẹn.
Tó padà fẹ́.
Allah Akbar.
Tó padà fẹ́ yìí, school ẹ̀ lélẹ̀. Now, gbà tó dẹ̀ fún wa ní lẹ́tà, ó lè ní kó ní ká máa lọ. God so good, àwọn ọmọ wà lọ́dọ̀ tèmi. Ó dẹ̀ change school àwọn ọmọ sí Babs. Ìyẹn kékeré, second born fẹ́ wọ secondary school, mo change ẹ̀ sí Babs International. Last born, mo change ẹ̀ sí, what is it called, Blessing School. Ìyẹn náà ń lọ, mo change ẹ̀ sí. Ṣáà kọ́ ni pé wọ́n kọ̀ pè mí láti school pé àwọn àbúrò ẹ̀ fẹ́ wá kọ́ àwọn ọmọ, pé mo ti fún ọ ní pé nobody tó gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ yẹn except àwọn tó ń kọ́ wọn. Mo dẹ̀ gba teacher fún wọn, àwọn náà àwọn kú kéré. Ọ̀dọ̀ mọ́ mi náà máa resume sí ní ọ̀sán bá dé, wọ́n dé, wọ́n máa resume sọ́dọ̀ mọ́ mi. Wọ́n lè ti dé lọ́dọ̀ mọ́ mi, bá di alẹ́, wọn lọ kó wọn padà ní alẹ́. Ẹ jọ̀ọ́, mo nídìí omi, ẹnu mi gbẹ, ẹ jọ̀ọ́.
Mo rò pé ẹ sọ pé kéèyàn kan fún yín lómi náà.
Ẹ wọ́n ti fún ẹnu mi gbẹ.
Ṣé nǹkan náà fi sínú báàgì yẹn?
Ẹ jẹ́ bá mi, ẹ bá mú mi yẹn.
Fàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá dùn bí ìgbà ẹ̀ nílùú máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó fọn rere kẹ́bí wa má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Òun kàkẹ́ ní wọn kì í máa yára.
Ẹ súnmọ́ máìkì yẹn dáadáa. Ńlọ́jẹ̀nu yín ọgbẹ́. Téèyàn bá gbẹnu sí máìkì àgídìgbò, ẹnu rẹ̀ ò lè gbẹ. Bọ̀ torí pé ẹ jìnnà sí lẹ́nu yín fi ń gbẹ. Ní tí èjẹnu ọgbẹ, ẹ ti jìnnà sí. Ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́.
Náà tí bá táwọn ọmọ ẹ bá lọ, màá kó wọn lọ sí school láàárọ̀, bá di ní alẹ́, màá lọ kó wọn padà sí ilé. Mo kọ̀ rí ní last year, that's 2022, 2022 yẹn náà ni November, ó ṣàkó àwọn ọmọ ẹ kó school. Kí ló ṣẹlẹ̀? Ṣàkó àwọn ọmọ ẹ kó school, bó ṣe kó àwọn ọmọ ẹ lọ nìyẹn. That's 2022. For one year mi ò rí àwọn ọmọ yẹn.
Allah.
Ó kó wọn lọ sọ́dọ̀ màmá ẹ̀, àbí ọ̀dọ̀ màmá ẹ̀ ló kó àwọn ọmọ yẹn lọ. Táwọn ọmọ yẹn lọ fún school fún ọdún kan throughout 2023, àwọn ọmọ yẹn lọ sí school.
Wọn lọ school rárá?
Bẹ́ẹ̀ ni, twenty. Bàbá mi ò lè pa fún yín.
Ṣèbá àwọn ọmọ náà.
Ẹ ní sùúrù o, because mi ì ti sọ̀rọ̀ tán. Àwọn náà máa sọ kẹbìrì lọ.
Mo fẹ́ kí ẹ béèrè ọ̀rọ̀ yìí lẹ́nu àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan privacy because ó ti poison mind àwọn ọmọ yẹn.
Naam.
Wọ́n rí mi ní ènìyàn lè kí ọ̀hún kí mi, ó ti poison mind wọn. Now, ó kó àwọn ọmọ yẹn lọ, mi ò tiẹ̀ mọ̀. Èmi ń báṣẹ́ Uber mi lọ because Uber mo ń ṣe ní Èkó.
Ẹ ṣiṣẹ́ ní báńkì mọ́ báyìí?
No, Mi ìṣiṣẹ́ bá mo ti kó bank láti 2000, mo ti kó bank 2022. Mo ṣáà ń ṣiṣẹ́ tèmi lọ. Later làwọn èèyàn fún mi ní information, ah, àwọn ọmọdé àwọn rí wọn o, ilé kéwú náà lọ láàárọ̀, kí ló ń lọ ilé kéwú láàárọ̀ during the school period. Mi dẹ̀ kí níjọ́ kan wọ́n á lọ, àwọn á trace wọn lọ síbẹ̀, wọ́n á bá ẹni tó ń kọ́ wọn ní ilé kéwú, wọ́n á ṣàlàyé fún un. Ó ní ó yà wọ́n lẹ́nu pé òun ti bèrè lọ́wọ́ ìyá wọn, ìyá wọn pé òun ṣe processing school wọn lọ́wọ́, pé àti Ifọ̀ àti Ìlà Oòrùn òun ti kó wọn wá, pé òun sì ń ṣe processing school wọn lọ́wọ́ ni, that's why. Mi dẹ̀ filẹ̀, mo dẹ̀ ń lọ́n tèmi. Gbàtọ́ yá, ọ̀pẹ̀ ni ọ̀pọ̀ òun náà, wọ́n ní òun ṣe processing school wọn lọ́wọ́. Ó máa ń jẹ́ kó yé wọn pé gbọ́dọ̀ òun fi kó wọn padà, èyí tó jẹ́ sínú ọmọ wọn tó bá ti sùn lóru, ó lè máa ń rí òun, ìmáa yọ sóhun, ìmáa yọ sóhun lóru. Wọ́n fi kó wọn padà sí Òṣòdì ní 2023. Wọ́n wá wà títí títí gbà tó wá wọlé first time, that was September làwọn dé ṣẹ̀ṣẹ̀ resume.
Uncle, aago 9 ni mo bẹ̀rẹ̀ program yìí.
Okay.
Aago 11 ti fẹ́ lù.
Yes, sir.
Mo ń láti dá dúró báyìí. Ẹ má rojọ́ bí obìnrin, ẹ dá mi lóhùn tèmi bá bí yín.
Okay.
Obìnrin ilé fẹ́ lo òun, ẹ̀yin àtàwọn ẹbí yín.
Mi ò lò ó, mi ò lò ó, bàbá.
Ẹ dáhùn yẹn.
Ok, ó nígbà kan tó fẹ́ sack mi níbi iṣẹ́, mummy mi tẹ́lẹ̀, mummy kan fi wá because ó ti pàwọ́ ẹ̀ mọ́ wọn ló fi wá.
Ok, mummy yín wà bí?
Àná àwọn ní ẹsẹ̀ ń dùn yẹn tí wọ́n fi lọ yẹn.
Ok, mo rò pé ẹni mummy tí yín náà wà bí.
Bẹ́ẹ̀ ni sà, àwọn àmì ẹ̀ sà.
Kúrẹ́tẹ̀ gbága fáwọn, gbága fún wọn náà, ẹ fi stature wọn yàn wọn jẹ. Ó yá, mo gbọ́ yín mọ̀ sir.
Wọ́n fẹ́ sack mi ní ibi iṣẹ́ ni. Mo dá sọ fún mọ́mú àlẹ́ mi pé ah, báyìí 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 ni ó ṣẹlẹ̀. Ìgbà yẹn dẹ̀ ni.
Òlé àròlé àwọn tí ẹni ń kí ọ̀hún.
Ìgbà yẹn dẹ̀ ni àbúrò mi ń tó oúnjẹ tí mummy mi assist ẹ̀. Ẹni tó wá jẹun bẹ̀ wá gbọ́n pé ah, kí ló ṣẹlẹ̀? Ah, mo ní mi tẹ̀ mọ̀ pé mi ì mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n ṣáà ní mo gbọ́ pé wọ́n fẹ́ sack. Bẹ́ẹ̀ ni ẹni má worry pé wọn ò lè sack mi. Ó ṣe ń pé ó ní nǹkan tó máa ṣe sí i. Níwájú Ọlọ́run bàbá, mi ì mọ̀ nǹkan tó ń pè ní Ifá. Wọ́n dáfá fún mi ni, mi ò mọ̀. Káàdì mo ẹ̀ṣẹ̀ nítorí ọ̀rọ̀ kọ̀rọ̀ nígbà tí mo wá ní 2 weeks ago, táwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi kí ló ṣẹlẹ̀, tó ní ó ní èmi fẹ́ fòun ṣògùn owó. Mo dẹ̀ wá káàdì yẹn, mo rí káàdì yẹn. Nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ 10 years ago ni o, tó sọ pé mo fẹ́ fòun ṣògùn owó. Ọmọ last born yìí, wọ́n pín 10 years January, wọn ti ó wà nínú oyún bíi 3 months ní incident ìṣẹ̀lẹ̀ o.
Àwọn náà sọ wọ́n ní toyún toyún ní àwọn fi ní káwọn kúnlẹ̀ ń bẹ̀ tí wọ́n rò wọn láṣọ funfun.
Bàbá, wọn ò sọ bẹ́ẹ̀. Ìdí tí mummy mi ló ní kó ká lọ pé kó wà lè mọ gbà, mummy mi gan mọ nǹkan tó fẹ́ ṣe.
Kí lẹ̀ mú àwọn lọ sí?
Ó yọ lọ.
Kí lẹ̀ mú lọ sí? Kí lọ kan tiẹ̀ ń bí tẹ́ ẹ lọ? Ibi wọn fẹ́ sack, àmọ́ jẹ́ gbogbo yín fẹ́ sack. Kì í sì sọ ọmọ nìkan sí, kì í ṣe ilé ní ibi iṣẹ́ ni. Kí lẹ̀ mú lọ sí? The excuse of wọ́n fẹ́ sack mi lọ́jọ́ mú lọ bẹ́ẹ̀ kò wá tenable, because ẹ pè kọ́ mọ̀ bọ̀ ni now, that means she's important there. Ó pọn dandan kó wà bẹ́ẹ̀ lẹ́ fi pè é kó mọ̀ bọ̀ kó jọ yín.
Wọ́n lè pe nọ́mbà nìyẹn bàbá, wọ́n lè pe nọ́mbà.
No, kò tiẹ̀ tí kan ni ẹ̀, ẹ̀yin gángan tẹ́ ẹ mú lọ. Bá a bá pẹ́ ni ẹ ní ìsìn, anígbàgbọ́ pé ẹ ti bá a sọ̀rọ̀ kó tó di pa àpè ni, nítorí pé mímú lọ ọbẹ̀ yẹn lọ́jọ́ yẹn, iṣẹ́ kí ló ń lọ ṣe, kí ló fi kàn? Àbí gbogbo òrìn àjò kọkùnrin ọ jẹ́ nǹkan kí nǹkan ọmọ sọkùnrin mélòó là mọ́bìnrin lọ tó fi di pé wọ́n fẹ́ sack ń biṣẹ́, wọ́n wá ń láti pè àbúrò yín wà bẹ́ẹ̀, yín wà bẹ́ẹ̀, màmá yín wà bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ ń láti dúró de àbúrò.
Àbúrò mi ò sí bẹ́ẹ̀ o.
Yasẹ̀fí ò tẹ̀lé wa.
Yasẹ̀fí ò tẹ̀lé wa o.
Wọ́n tẹ̀lé wa débẹ̀. Stop lying.
Hey.
Màmá, màmá, ó sọ fún mi pé ká nìṣó, pé kí n nìṣó, ó dẹ̀ ṣáájú mi gbọ́ ọ̀kadà dé dọ̀hún dé Bọ́ládé ni mo pè é sẹ́yìn pé níbo lẹ́ ń lọ, kó sọ pé ká nìṣó ń bẹ̀.
Ọlọ́run ṣàánú mi o.
Yasẹ̀fí wà ń bẹ̀, má parọ́. Ṣé ẹ̀ gbégbá lé mi lọ́wọ́?
Tàbá gbígbẹ bàbá.
Ṣé àgbégbá lé mi lọ́wọ́?
Kò rí bẹ́ẹ̀.
Allah akbar.
Kò rí bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ sí wà? Ṣé bẹ́ẹ̀ sí mọ̀?
Sà, mo mọ bẹ̀, sáìdì ọ̀nà Ifọ̀ ni.
Ṣùgbọ́n mi mọ tí bá dé point ibẹ̀, mo mọ, máa júwe pé ibẹ̀ yẹn ni. Mo mọ ibẹ̀, mo mọ bẹ̀ sà, mo mọ bẹ̀ sà. Gbàkẹ́tọ́ kí lọ ra kọ̀ǹkọ̀ǹ wá, tí mo sọ pé mi ò tó sí ra kọ̀ǹkọ̀ǹ tẹ́ tó sọ pé kí n lọ báyìí, kí ni màmá sọ? Màmá sọ pé àwọn náà rí nínú ọpọ́n fún àwọn pé kémi forí balẹ̀ fún kinní yẹn sẹ̀ tí màá fẹ́ kí nǹkan ṣe mí. Ẹ wọ́n sọ fún mi pé nínú àwọn ọmọ mẹ́ta, nínú àwọn ọmọ mi, ìkan máa yọ kókó nu bá dẹ̀ fi lè ta ìbẹ̀lẹ̀ ọmọ yẹn máa gbàlẹ́ mẹ́lẹ̀ sọ bàbá yẹn pé kókó ní ṣe àwọn ọmọ mi sà. Òótọ́ ni kinní yẹn ṣẹlẹ̀ sọmọ mi o. Malik, kí ló ṣe é? Kinní yẹn yọlẹ̀ sọmọ mi, mo ṣe ó wá bí làpálàpá ni sà. Mo dẹ̀ ha ní kinní yẹn bẹ́ẹ̀ sì máa di pé oúnjẹ rà ló ń ṣe kí ló pẹ̀. Mo mọ eré tí mo sá lórí àwọn ọmọ yẹn.
It's alright, it's alright. Lastly, sir, lastly, wọ́n lè wá kó àwọn ọmọ yẹn kó ọmọ yẹn, àwọn ọmọ yẹn wọ́n wá bẹ́ẹ̀lẹ̀ lórí eré láti inú mọ́tò.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá, kò rí bẹ́ẹ̀.
Àwọn ọmọ wà ń bí báyìí.
Torí ọ̀nà nǹkan méjì mo máa sọ ní ọ̀rọ̀ yìí. Tí ẹ ń pé ó ṣe mọ́tò, kò rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tán ní èmi wá kó àwọn ọmọ sáwá, kò rí bẹ́ẹ̀. Tàwọn ọmọ yẹn sáwá yẹn, ọ̀dọ̀ mi náà ti ń lọ sí school tí mò ń kó wọn, tí mò ń ṣe MT. Ó wá ní 2022, 2020, 2022 náà ló wá kó àwọn ọmọ yẹn. Ó kọ́ wá ní September 17. Ó kó ní òun ṣe birthday, nítorí mi lọ mo fi àwọn ọmọ yẹn lẹ̀ sí ilé ni. Òun ṣe birthday, òun kó àwọn ọmọ yẹn lọ, ó dẹ̀ kí àwọn yẹn padà. Following week, mi mọ̀ pé wọ́n ti jọ collabo everything, I don't know.
Wọ́n fi wá sá lọ.
Náà wọ́n sá lọ, bàbá, wọ́n sá lọ. Ó sọ fún àwọn ọmọ yẹn because nǹkan nu wọn kò lè parọ́, nǹkan wà nu wọn tó yẹ pé kò lè parọ́, but wọ́n ti kó ẹ̀rù, wọ́n ti kó sí láyà jẹ. Ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, a padà lọ sí school wọn, tọ́mọ yẹn ó padà declare fún wa pé no, màmá àwọn ló ní káwọn kó gbogbo ẹrù school yìí.
Ok, ó ní bí bẹ́ẹ̀lẹ̀ nu mọ́tò yẹn.
Ó ní bí bẹ́ẹ̀lẹ̀. Mo wá sí ṣọ́ọ̀bù wọn last September náà ni mo ṣe kó àwọn ọmọ yẹn, mo ní kọ́ wọn ní mọ́tò. Wọ́n bì lọ́wọ́ wọn pé ṣé wọn pé ìyá yín ti remarry? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ṣé wọn tó fẹ́? Wọn náà mọ̀. Ṣé bó ṣe ń dágbé ṣó ta yín lọ́rùn? Wọ́n ní nà. Mo sọ fún àwọn ọmọ yẹn bẹ́ẹ̀, mo ní òkè nísìnyí o, ọ̀dọ̀ mi lè máa gbé nísìnyí. Bàbá, mo fi tóbi Ọlọ́run, àwọn èèyàn lè jẹ́rìí sí o, àwọn èèyàn pọ̀ níbi tí mò ń sọ yìí tó lè jẹ́rìí sí. Alẹ́ ò ti ṣú ni, mo lè pe àwọn èèyàn, alẹ́ ti ṣú. This is a T junction. Mo fẹ́ gbẹ́mi lé the normal road, mo wà ní T junction. Mo yìí sọ fún ọmọ yẹn, mo sọ fún àwọn mẹ́ta pé ah, mo máa kó yín lọ lé o, lé mi lè máa gbé sí o. Second born mi ńṣe ló ń sunkún gan, "My mommy will beat me, my mommy will beat me." Ó ń sun ẹkún yìí tó yẹ pé seriously, Malik, what is happening? Kò sọ anything fún mi, ó ń sun ẹkún gan. Okay, the next thing tí máa rí first born mi, ó kọ̀ bẹ̀rẹ̀. Mi ò move mọ́tò, mo wà ní D junction ni o. Àwọn èèyàn pọ̀ tó lè witness ẹ̀ because èrò pọ̀ jọ yẹn tó lè witness ẹ̀.
Èmi gan lè witness ẹ̀.
Bàbá ẹ̀ síbẹ̀ sà.
Mo ní mo wà ń bẹ̀.
Yeah, but spirit máa bẹ̀ sà.
Jẹ́ n witness ẹ̀. O ò lè wà lórí eré kọ́ bẹ́ẹ̀lẹ̀, kọ́ mọ́ kàn lápá, kọ́ mọ́ kàn lẹ́sẹ̀, káàbùrú tí ó sì ọmọ jù yẹn lọ. Mo gbà pé ó bẹ́ẹ̀lẹ̀ lóòótọ́ ni. Ó wá jẹ́ pé ń gbà ó bẹ́ẹ̀lẹ̀ láti inú mọ́tò, ó lè fara kọ́lẹ̀ o. Tó bá tiẹ̀ rí padà rẹ̀, kì í ṣe pórí eré ló ti bẹ́ẹ̀lẹ̀. Mo fara mọ́ yẹn.
Náà bí àwọn méjì tó kù náà, wọ́n wá bẹ́lẹ̀. Bọ́sì bẹ́lẹ̀, tí junction ni àwọn méjì wà, wọ́n fẹ́ sọdá. Èmi mo bàbá mi ní kúrọ́ fún mi, mo pariwo ó lè lé wọn lórí. Ìdí tí mo pariwo ni pé kọ́ má lè lọ sá sẹ́nu mọ́tò, because tó bá tí wọ́n sá sẹ́nu mọ́tò, tó bá kú, ọmọ ní bàbá wọn ló pa wọ́n sẹ́nu mọ́tò.
Condition yẹn ò jẹ́ ẹmọ tẹ́sí mọ́ ni o, because ariwo lè gan lè jẹ́ kí wọ́n sáré sọ ẹni mọ́tò.
No, ìgbà tí wọ́n sá lọ, mo sá pé ó lè la àwọn ọmọ mi ní, ẹ bá mi mú wọn, pé ṣe ń pariwo nìyẹn, ẹ bá mi mú àwọn ọmọ mi ní, ó lè ó lè ó lè. Wọ́n dẹ̀ mú wọn. Wọ́n ìbí àwọn ọmọ yín làwọn ọmọdé. Wọ́n ṣàlàyé fún àwọn tó wà mẹ́tọ́ pọ̀, èrò pọ̀. Wọ́n ní, ah bàbá, àwọn ọmọdé wọ́n ti gbin nǹkan tí ò dá sí wọn nínú, ẹ má kó wọn lọ, tẹ bá kó wọn lọ, àwọn ọmọ yẹn máa dáhùn sí yín lọ́rùn. Wọ́n tún bèèrè lọ́rùn pé ṣé mo ṣọ́ọ̀pá àwọn ìmú àwọn ọmọdé, because wọ́n ti gbin nǹkan tí ò dá sí wọn nínú. Báwọn yẹn ṣe sọ ọ́, èrò pọ̀ gan níjọ́ yẹn. Òun náà tún wá bá mi gbàtà mo kọ́ àwọn ọmọ yẹn lọ, ó tún padà bá mi because mo ń ṣe electric kettle níjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni wá lock mi láṣọ gan ọ̀yẹn, kí ni kò ń ṣe fún mi, kí ni kò nítorí àwọn èèyàn ti ń bẹ̀ tí kò gbẹ́bẹ̀, wọ́n filẹ̀ tó èrò pọ̀ lórí wa níjọ́ yẹn tó ti ń bẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ó lock mi gan, ó lock mi lọ́rùn gan ni.
Àti gbà yẹn mo ti fi wọ́n lẹ̀. Ìgbà tó lẹ́ pé ẹ̀yin tá à ń rojọ́, àmọ̀ pé ìkà là ń rojọ́ fún, ó dẹ̀ ti fẹ́yàwó, ó dẹ̀ ti bímọ, jẹ́ kí n kó àwọn ọmọ mi sọ́dọ̀ mọ́ṣáláṣí làwọn ọmọ mi sùn. Ó tún sọ fún mi, àwọn ẹlẹ́rìí wà níbí tí mo lè já táwọn tí mo lè ayé ti sú ni. Ọjọ́ kan ló mú ló pe ló mú second boy, first boy mi lọ sí ọ̀dọ̀ customer kan. Mo ṣe tó ń làágùn, níbo ló ti ń bọ̀? Ó ní mummy lọ sí wọn ló lọ sí jáde pọ̀ kó lọ gbé aṣọ fún customer. Bàṣí tí mo lẹ̀ ń sùn, kò wọ́wọ́ sọ̀rọ̀. Níbo lẹ̀ ń sùn? Ní mọ́ṣáláṣí. Ẹ̀yin mọ̀ lẹ̀ ń sùn mọ́ṣáláṣí? Olóhùn àti second born wọn, third born yín kọ́? Ó náà ń sùn ní yàrá pẹ̀lú ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, pẹ̀lú òun, pẹ̀lú ọkọ, pẹ̀lú ọmọ kan lọ́jọ́ sùn ní yàrá. Èmi dẹ̀ ti gbọ́ story yẹn before kọ́mọ tó sọ fún mi. Ó tún wá sọ pé bàbá wọn ti kú, wọ́n ní kó kọ́ ọmọ fọlọ́mọ. Before kémi tó wá síbi, ó sọ fún àwọn èèyàn pé bàbá wọn ti kú. Ìdí tèmi fún wa pé kémi gbé àwọn tèmi, kí n tọ́jú àwọn tèmi, ó ti bí wọn fẹ́ lòmíì.
Ọkùnrin ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Ọkùnrin àwọn mẹ́ta náà wà ń bẹ̀rẹ̀.
Ok.
Nǹkan tó ti gbin nǹkan tí ò da sí wọn lọ́kàn.
Ẹ ó yẹ kẹ́ ẹ gbà àwọn ọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Yà, ó yẹ kẹ́ ẹ gbà wọn. Òkè òkú lòkú rè, bàbá ọmọ lọ́lọ́mọ, ó sá ti lọ́kọ mi.
Bẹ́ẹ̀ni.
Kò sí tó bad, ọmọ yín ò lè wà nílé ọkọ mi tó lọ fẹ́ náà nígbà tí pé bàbá wọn ò sí láyé. Ṣùgbọ́n concern mi ni nínà ẹ̀kan tí mo rápá lára àwọn ọmọ ẹ̀ tí sọ̀rọ̀ débẹ̀.
N ti sọ̀rọ̀ débẹ̀. Ìgbà tó jáde primary school no, ẹ̀gbọ́n, ìgbà tí second born jáde primary school, wọ́n ní kó lọ gba testimony àwọn méjèèjì ní school yẹn. Wọ́n wà lọ́dọ̀ mọ́mí gbà yẹn, wọ́n ní kó lọ gba testimonial. Ìgbà wọ́n wà pé wọ́n à ń lọ rí dàbí nǹkan ṣá ní ọmọ mi bá lọ láti àárọ̀, èmi dẹ̀ ti lọ bí iṣẹ́ ń tèmi. Tó bá lọ láti àárọ̀, ló bá dé lọ́sàn-án. Mọ́mí dẹ̀ ń pè mí lé mọ́ lọ́wọ́, ọmọ táwọn ọmọ tí ó ní kó lọ gba nǹkan wá pé àwọn ò tí ì rí o, àwọn ò rí o, àwọn ò rí o. Ah, kí ló ṣe? Níbi tí mo ti ń ṣiṣẹ́, mo wà ní Kétu, ní Kétu Alápẹ̀rẹ̀ ní Èkó mo wà ń gbà yẹn. Mo láti fi ṣẹlẹ̀, mo láti drop ẹ passenger yẹn, mo ní ẹjọ́ emergency wà, mo láti tàn wá bá. Ìgbà tí mo wá bá Basit, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹni ẹ HM sí lára kíní kan kíní kan. Wọ́n ní àdẹ̀ jẹ́wọ́ mi ní èmi jẹ́wọ́ school, wọ́n ní èmi jẹ́wọ́ school o. Mo tún mú lọ sọ́dọ̀ HM. HM nígbà àwọn ọ̀rẹ́ Abdulbasit. Ah, ok, ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ìnà yẹn kọ́ mo fi nà o. Now school same thing tí mo ní ń lọ yìí, Babs International tó ń lọ yìí, 13,000 yẹn ló kó ní báàgì, ₦13,000 èèyàn ló kó ní ọmọ classmate ẹ̀ náà ló kó ₦13,000. Ọ̀sán dẹ̀ kó, wọ́n pè mí, òun ni wọ́n kọ́ pè, wọ́n ní kọ́ pè wá bẹ́ẹ̀ tó gbà yẹn wà lọ́dọ̀ tèmi gbà yẹn. Wọ́n pè mí, ah, mo ní mi drive lọ́wọ́. Wọ́n ní ìwọ̀n emergency yẹn, and the owner of the school, ìwọ emergency. Ah, kí ló ṣẹlẹ̀ náà?
Ìgbà tẹ sáà débẹ̀, torí àkókò wa.
Ìgbà tí mo ṣáà débẹ̀, mo pa padà wípé 13,000 tó kó, ó lọ fi ń gun kẹ̀kẹ́. Kẹ̀kẹ́ yẹn, wọ́n mi ìmọ̀ bí wọ́n ti, because wọ́n padà rí kẹ̀kẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n tún wá padà rí owó tó ti ná kù, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ìdí tí àpá yẹn tó fi wà lára ẹ̀ nìyẹn.
Ok, ó nìkan lẹ́nà bẹ́ẹ̀.
Òun nìkan ló jí owó, òun nìkan náà ni.
Wọ́n ṣe pé gbogbo wọn lẹ́nà bẹ́ẹ̀.
Òun nìkan ni ló jí owó. Ìdí tí mo fi nà báyẹn nìyẹn. Torí àwọn pápá alẹ́ ti ṣú ni àwọn tó jẹ́ weakness school yìí.
It's alright, it's alright. Kí ni plan yín lórí àwọn ọmọ yẹn?
Láàmì pọ̀ gan-an.
No, lórí ntí bàbá wọn sọ, ó lóun fẹ́ gbọ́mọ òun. Kí lẹ̀yin, kí ni plan tẹ̀yin?
Sir, mi lè withdraw
Ẹ sún mọ́ mic, ẹ sún mọ́ mic.
Mi lè kọ́ àwọn ọmọ yẹn fún un.
Ok.
Ìdí tí mi fi lè kọ́ àwọn ọmọ yẹn fún un ó pọ̀ gan. Ẹni tó ṣe báyìí pẹ̀lú àwọn ọmọ mi, ẹni tó mú mi lọ sí inú ilé babaláwo, ẹni tó nù àwọn ọmọ mi, tó máa fìyà jẹ ọmọ mi, wọ́n á fún ọmọ mi lóúnjẹ ọjọ́ kẹta jẹ.
Ah!
Bẹ́ẹ̀ni.
Ah!
Bẹ́ẹ̀ni.
Máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
It's alright, it's alright.
Tí wàá jáde láyé o.
It's alright, it's alright, it's alright. Mo ń gbọ́.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni, bí téèyàn ò sí, Ọlọ́run bá wà ń bẹ̀. Bí téèyàn ò sí, Ọlọ́run bá wà ń bẹ̀.
Ọkùnrin ló pọ̀ ọkọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan.
Mo ibà sagbáláyà. Bẹ́ẹ̀ni, sir.
Muibat, calm down, calm down, calm down, calm down, calm down.
Ah.
Calm down. Ẹ má tanra rẹ o.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni.
Má tanra rẹ o.
Mi lè fún ọmọ mi lẹ̀.
Gbogbo ẹjọ́ tó rò yìí, Listen, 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 listen.
Ọmọ mi solution.
Gbogbo ẹjọ́ tó rò yìí pátápátá, orí sọ lóòótọ́, máa yóò ṣe dáadáa. Kò wá sọ ẹni tó fẹ́ nìsín di bàbá àwọn ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Níbo làwọn ọmọ rẹ̀ ń gbé báyìí?
Inú yàrá làwọn ọmọ mi sùn, ọ̀dọ̀ mi làwọn ọmọ mi sùn.
Nílé ọkọ rẹ̀?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé wọ́n ti fẹ́ yàwó mi?
Mo ti about to marry next year.
Wọ́n náà ti fẹ́ fẹ́ yàwó mi?
Yes.
Ṣé ibi táwọn ọmọ yẹn ń gbé sílé bàbá wọn ni?
Rárá sà.
Àwọn obìnrin tí wọ́n pa àwọn ò lè fọmọ àwọn lẹ́bẹ̀ẹ́ yẹn, yóò jẹ́ pé wọ́n ń dá gbé, wọ́n á jẹ́ single mother tó yẹ pé ọmọ wọn yẹn ni wọ́n ń tọ́jú. Ó ti choose path ẹ̀ láti remarry. O ò lè kó ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kúrò lọ́dọ̀ ẹ̀ kó máa gbé bí ẹni tí ò bímọ o, níwọ̀n ìgbà tí wọn náà ti lọ́ọ́ fẹ́ ọkọ mi tó ti bímọ. Ọkọ mi tó kó ọmọ tiẹ̀ sọ́dọ̀ yẹn, sóun lè gbà kan kó ọmọ òun sọ́dọ̀ ńgbà tí ò kú? So gbogbo ohun tó sọ yìí pátápátá pátápátá, it is not enough evidence fún láti deprive any right láti father àwọn ọmọ ẹ̀. Tí ò bá wá ṣe tán, tí ò responsible láti father àwọn ọmọ ẹ̀, òun ni ètò kù. In fact, I even thought your husband, your present husband, supposed to have advised you, kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé tó o bá dé bí o, ìyìnlẹ̀ káwọn ọmọ mi lẹ̀ ń kó wọn lọ bí tí mò ń gbé o, kó sọ fún ọ pé it is not right. Even the NASFAT tó o wà, tó jọ mọ̀ jọ NASFAT, tọkọ ẹ̀ náà jọ mọ̀ jọ NASFAT, I think they should be able as well, nígbà tó jẹ́ pé NASFAT yẹn náà ti so yín pọ̀, láti sọ fún ẹ pé you don't have all the right lórí àwọn ọmọ rẹ ò tọrọ ọ̀dà wọn bí o. Á jọ sọ̀rọ̀, á jọ fi gún, ok, kí n la fẹ́ ṣe lórí àwọn ọmọ yìí bí tí wọ́n wà. Bọ́bọ́ sí sọ pé ǹdí káwọn ọmọ mi lẹ̀, wọ́n wà pẹ̀lú mi, wọn ò lè padà sọ́dọ̀ rẹ̀. You don't have that right. Likewise, she doesn't have, he doesn't have it, torí pé ẹjọ́ bí wọn ni.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ẹ́dẹ̀jọ́ ṣe bí ayé wọn ò ṣe dáa ni.
Bẹ́ẹ̀ni sà.
Now, wọ́n ní kí n bi àwọn ọmọ pé níbo ni wọ́n wà, mi ì lè bi wọ́n o.
Yes sà.
Lísì tí ò lè jẹ́ ń bi àwọn ọmọ ní nǹkan kan ni pé wọ́n ti wà pẹ̀lú ìyá wọn fún àwọn àkókò kan, wọ́n sì tún jọ wá bí ni.
Bẹ́ẹ̀ni sà.
N sì sọ ọmọ kékeré nínú ayé.
Bẹ́ẹ̀ni sà.
Kódà kí ìyá wọn má gbin ọ̀rọ̀ kankan sí wọn kùn, wọ́n mọ ohun tó ṣeé ṣe kí wọ́n sọ tí ń bá bi wọ́n léèrè ọ̀rọ̀ báyìí. So then, number one ni. Number two, ẹ̀kọ́ tí èmi kọ́, wọ́n lè bí wọn o tí wọ́n bá débò mi ò bọ̀ lọ́dọ̀ tèmi bì. Ẹ̀kọ́ tèmi kọ́ ni pé mi ò ní béèrè ìbéèrè lójú ìyá àti bàbá nípa ọmọ. Tí ọmọ bá sọ ohun tí ọ̀tẹ̀ ìyá rẹ̀ lọ́rùn, tí ọ̀tẹ̀ ìyá rẹ̀ lọ́rùn, ìyá lè mọ́ gbàgbé láéláé. Ọmọ bàánú jẹ́ pé ọmọ yìí sọ yẹ kó sọ báyìí. Tó bá sọ ohun tí ọ̀tẹ̀ bàbá ẹ̀ lọ́rùn, ó lè ti bẹ̀ ṣẹ bàbá ẹ̀. Ìsìnfẹ́ káwọn ọmọ yìí ọkọ̀ṣẹ̀, torí pé àwọn ọmọ yìí ò tí ì kọsẹ̀ rárá.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn méjèèjì, gbogbo ohun táwọn ọmọ yìí experience ojú wọn rí, wọn jẹ̀bi rárá, wọn deserve ẹ̀, wọn deserve ẹ̀ rárá, wọn deserve better life, wọn deserve ká máa kó wọn wá rubi tá a wà yìí. Yẹ́nì pé mo rí wọn lẹ́ẹ̀kan, mo ní kí ni àwọn ọmọ yìí wá ṣe? Wọn deserve ẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ fẹ́ra yín, ẹ̀yin méjèèjì lẹ́dẹ̀ẹ́jọ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀, tẹ́ ẹ fi bí kínní, tẹ́ ẹ bí kejì, tẹ́ ẹ bí kẹta. Ẹlòmíín bímọ méjì péré, ó ló ti tó, wọ́n sì ń lo ayé wọn lọ. Ṣùgbọ́n ẹ̀yin tún sún síwájú, ẹbí kẹta. Ẹlòmíín bí mẹ́ta, ọ̀dà dúró, wọ́n ń lo ayé wọn lọ. Ṣùgbọ́n ẹ̀yin tún sún síwájú ńgbà tóun ò ṣe dáadáa, ẹ̀ tún lọ lọ́kọ míì láti bí kẹrin fẹ́yìn, òun náà tún fẹ́ níyàwó míì láti bí mi. Ayé àwọn ọmọ yóò wá gbọ́dọ̀ láàyè níbì kan, kò gbọ́dọ̀ affect life wọn nítorí life tẹ̀yìn méjèèjì. So we have to decide on that. Pé bàbá bá ọmọ wí kò ń ṣe ẹ̀ṣẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n irú nínà tí mo rí un, ẹ̀ṣẹ̀ ní lábẹ́ òfin. Ẹ ti nà á jù, wọ́n sì ti ń kọ́ obìnrin yìí. Wọ́n ní kó present kínní òun ni, torí wọ́n mọ̀ pé kò sí bẹ́ẹ̀ mi ó ṣe rírù yẹn tèmi ó fojú rẹ̀ wò yín. Ẹ rí i pé kò sọ pé ọkàn rẹ̀ nà pé ẹ wo bí wọ́n ṣe ṣàwọn ọmọ mi nǹkan yà, ẹ wo bí wọ́n ṣe ṣàwọn ọmọ mi. So ó dẹ̀ mọ weakness mi pé n ò lè na ọmọ kéékèèké báyìí kí n fara mọ́. Now, àwọn ọmọ yìí, ẹ̀yin fẹ́ gba mẹ́tẹ̀ẹ̀ta, ohun ọ̀fẹ́ kó mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀. Ṣé ẹ̀dẹ̀rù pọ̀ rọrùn? Torí pé ẹ jẹ́ bàbá ọmọ kọ́mọ làṣẹ́sì sọmọ ẹ̀ mọ́.
Torí pé wọn náà jẹ́ ìyá ọmọ, kó náà mọ̀ làṣẹ sọ ọmọ ẹ̀ mọ́ sẹ́ẹ̀rù pọ̀ rọrùn.
Sọ bẹ́ẹ̀, bàbá.
Ṣùgbọ́n kí ni wàá sọ?
Nǹkan tí mo sọ.
Ẹgbẹ́nu sí mic.
Nǹkan tí mo sọ ni pé mo fẹ́ gba àwọn ọmọ yẹn, that's number one. Tí àwọn ọmọ bá fẹ́ lu ọlùdé lọ́dọ̀ ẹ̀, mo yọ̀ǹda kọ́ lọ lò ó, kí n jẹ́ kí n train àwọn ọmọ mi tó wọ́n fẹ́ after me, because àwọn lè fún lẹ́ méjì àbí kọ́ yẹ ẹ̀kan wà lọ́dọ̀ ẹ̀, kọ́ fún mẹ́tẹ̀ẹ̀ta kí n train wọn. Tó bá yẹ pé wọ́n fẹ́ lọ ọlùdé o, mo yọ̀ǹda ẹ̀, wọ́n lọ ọlùdé lọ́dọ̀ ẹ̀, mo yọ̀ǹda ẹ̀. Kò tí èmi lọ́kàn nìyẹn, kò yóò bí àjọ ní, because ibi tó wà mi ì lè lọ bá ní ọkọ ẹ̀ for what?
Ọjọ́ kò mọ̀ mi wá ń jọ́ kò mọ̀ mi náà.
That is why kí wọ́n fún mi ní àwọn ọmọ mẹ́ẹ̀ta.
Wọ́n wá ń jókòó mọ́ mi.
Tó bá dẹ̀ ti fún mi, tí bá ti ń tọ́jú àwọn ọmọ mi, tó bá di ọlùdé, mo yọ̀ǹda ẹ̀. Mo lè fọwọ́ sí ìwé pé ọjọ́ ọlùdé o, mo yọ̀ǹda àwọn ọmọ mi fún wọn.
Mo lè wá.
Jẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́.
Ntẹ́yìn fẹ́ nu?
Kò tí mi fẹ́ nìyẹn.
Kí ni ìwọ fẹ́?
Òun ò lè wá lọ́jọ́ kò mọ̀ bọ́ tó wá lọ́jọ́ kò mọ̀ ọmọ mi.
Mo wá fi hàn pé mo wà láyé ni. Ìbínú mi ti kú ni.
Èmi sọ pé o ti kú, tá mo sọ fún aṣọ ẹni tó sọ mo sọ fún kábíyèsí Ọlọ́run.
No.
Ṣe ẹlẹ́yin méjèèjì, ọ̀rọ̀ kan wà tó yẹ kí n sọ fún yín. Bitterness tó separate yín, ẹ láti lọ tú dànù báyìí tẹ́ ẹ bá fẹ́ káwọn ọmọ ìyá rẹ̀. Mo ti rí ọkọ àtìyàwó tí wọ́n ti túká, tí wọ́n sì tún gbéra wọn jáde lọ sí fast food nǹkan kan, tán lọ jẹun, tán ṣe wà fàájì, nítorí pé ọmọ wà láàrin wọn, pé wọ́n wà force, wọ́n ní choice, wọ́n láti jọ ṣe, nítorí pé wọ́n ti di ọmọ ti ń bẹ láàrin wọn. Nǹkan tí ìbá àtúnyàn ká tọmọ bá ti wà ń bẹ̀, èèyàn láti padà gbàgbé gbogbo ẹ̀, kéèyàn put in tó fa wàhálà yẹn behind èèyàn, kéèyàn wá máa wo bí ayé àwọn ọmọ yẹn ó ti dà. The bitterness in you ló jẹ́ kó o ní òkò mẹ́tẹ̀ẹ̀ta. The bitterness in you ló jẹ́ kó o ní òòlè fọmọ rẹ lẹ̀. So ẹ̀yin méjèèjì, ẹ dẹ̀ ti get it wrong. It might be destiny, ó lè jẹ́ pé àìṣe sùúrù yín, ó lè jẹ́ pé mistake ẹnìkan ni, àwọn tó ṣe mistake kọ́ yìí. So n tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ṣe o, àwọn ọmọ yóò gbọ́dọ̀, they cannot pay for this. Both of you will pay for it. Lawyer, thank you. Co-parenting la need. Ẹ tó sọ lẹ́ẹ̀kan dà.
Alhaji, Ọlọ́run ní palaka yín.
Àmín.
Ṣe rí, mo dẹ̀ wà surprise pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣe àṣẹgbà new judges. Mi mọ reason tẹ́ fi apply.
Eh, new what?
New judges. We have new eight justices now tí a ṣe appoint nípínlẹ̀ Ọ̀yọ́ sí.
Judges.
Mi mọ reason tí mi ò rí.
Justice of peace ni.
Definitely.
Àwọn apply.
Justice of peace for the people, for the entire constituency of the world. So it's a good one. Ṣe rí, ẹ ti dissect ẹ dáadáa and I like that analysis. Kò sí nǹkan mi ta fẹ́ sọ. Mo ka judgement yẹn, mo dẹ̀ rí i pé nínú judgement yẹn, adájọ́ yẹn sọ síbẹ̀ pé bàbá yìí ò fẹ́ kí ìkọ̀sílẹ̀ yẹn wà nígbà tó ń ṣe trial yẹn, pé woman yìí ló insist pé òun ò ṣe mọ́. Now, ajá tó dẹ̀ rí ni tó ń gbó, tó bá tún ríyàn tí ò gbó mọ́, ó ní tó ń, I mean, tó ń, I don't know that.
Torí ni tó ń yọrù, tó wá rí ni tó ń gbó.
Tó ń gbó, that means there's something wrong. And kí ló dé wrong bẹ́ẹ̀ ni pé nǹkan tí mo notice lára bàbá yìí, two things: ìgbónára pọ̀, ó ní ìgbónára, and the fact that there was domestic abuse, beating, it is very fundamental nínú marriage. I think those are the two factors tó ṣẹlẹ̀. Forget about the money, she has already forgotten owó ńgbà tó ọ̀rọ̀ owó ṣẹlẹ̀ pé òun ti gbàgbé pé kinní kan kan kan, but those two one, ìgbónára máa lẹ̀ jáde léni, tàbí pé ẹ ẹ you know how do I put it now, beating, those two factors ló fà ń gbà yẹn. Now, that's not where I'm going. Ibi tí mò ń lọ gangan ni pé tàwọn ọmọ ṣe rí lọ́ndà tàwọn ọmọ ní òfin, just like someone commented, co-parenting ni, kò ń ṣe single parenting.
Co-parenting ni, co-parenting.
That implies that a single parent kò lè decide nígbà tí the other parent ṣì wà live o, kò lè decide exclusivity of where the child will belong to. And I want to advise them, sir, wípé ó dáa kí wọ́n jẹ́ ká settle ẹ̀ lórí kọ́kọ́rọ́ alátẹ, nítorí pé táwọn bá gbà ká settle ẹ̀, ibi táwọn máa advice wọn pé kán lọ, ó lè má fẹ́ pay ẹnìkan tàbí méjì nínú wọn. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù and because I don't want to give any inclination.
Ẹ má sọ ẹni tí ò ní pè.
Rárá, mi ì ní sọ. So ó better ká jẹ́ ká settle ẹ̀mí báyìí. Ó fẹ́ gbọ́ ọmọ mẹ́ta, rárá, mi ò lè fi ọmọ mẹ́ta sílẹ̀, ẹ jẹ́ ká jọ wò ó. The primary importance of all of this thing is the welfare of àwọn ọmọ yẹn.
Ọkùnrin dẹ̀ làwọn mẹ́ẹ̀ta, ìyá ò lè dá ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọkùnrin tọ́, you cannot. Bàbá náà dẹ̀ lélẹ́yìí ẹlẹ́ṣẹ̀ fẹ́ marry ní next year. Ara àwọn factors tá a fẹ́ sọ ni mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ó ṣe fẹ́ marry next year ni, she's already, but I don't want to dabble into all of those things. Ẹ jẹ́ ká jọ wò ó bóyá eré àkọ́bí yẹn tẹ ló ń ṣe bákan bákan bákan. Kò sọ́mọ tí ò ṣe kékeré rí. Wọ́n ní àgbà wa bó wa tí yóò bá ṣe é rí, ó lè fẹ́ ṣẹlẹ̀ bí nǹkan tẹ́ sọ pé wọ́n ló ṣe, ó lè fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní the iron hand, which is correct. Bóyá rí ìyẹn, mo kàn suggest ní Alhaji o, I'm just my opinion, bóyá rí ìyẹn máa wà lọ́dọ̀ yín, táwọn tó kù méjì máa wà lọ́dọ̀ tàbí méjì máa wà lọ́dọ̀, ẹ jọ share ẹ̀ papọ̀. But the law is that kò sí ẹnikẹ́ni tó lè ní exclusivity nǹkan tí welfareism ọmọ tó lè determine welfareism ọmọ. I mean, I'm talking about the two parents now. Ẹnìkan nù wọn ò lè decide the exclusive welfareism of those children. So ó better kan jẹ́ ká jọ settle ẹ̀mí báyìí before we advise them to go to somewhere else tó dẹ̀ lè má fẹ́ pay ìkànnì àwọn parties. That's my recommendation.
Yeah, ìbá dáa bẹ́ẹ̀ yẹn. Èmi ò wá, èmi tún wá ní nǹkan míì tí ń fi kún o. Tẹ́yìn méjèèjì ọba lè gbà fúnra yín for now, bóyá ká kó àwọn ọmọ yìí sí boarding school.
Foster parenting.
Yes, kán wà ní boarding school, kó jẹ́ pé ẹ lọ́ọ́ máa wò wọ́n. Tí wọ́n bá dẹ̀ gbọ́lidé, wọ́n touch ọ̀dọ̀ yín méjèèjì, wọ́n dẹ̀ tún padà sí school. That's the only thing you can do. Àbí ìyẹn náà tún ṣe díẹ̀?
Very valid. Very valid.
So ibi tá a fẹ́ fi sí nìyẹn lórí ètò. Ìtẹ́yìn bá wá conclude sí, ẹ jẹ́ ká gbọ́, torí pé mi ò mọ reason àwọn èèyàn ní interest nínú matter yìí gan. Wọ́n ní interest nínú matter yìí gan. It's not ready for the children. Ah, ok, wọ́n sọ fúnra wọn ni o. Ok, kálukú wọn sọ, wọ́n ti lọ gan lórí ọ̀rọ̀ yín lórí ìkíní. So now, ntẹ́ kọ́kọ́ gbà lẹ́mìí ẹ̀yin méjèèjì ni pé obìnrin yẹn ṣe tó dùn mí. Ah, ó ṣe tó dùn mí, ń kó gbogbo àwọn ọmọ yẹn kúrò lọ́dọ̀ rẹ̀ nígbà àwọn ọmọ mi níṣẹ́ ní kò sí àǹfààní ẹ̀ pẹ̀lú tọkùnrin yẹn ṣe fún mi. Ah, èyí kó gbogbo àwọn ọmọ mi, èmi ní mo dá àwọn ọmọ yẹn tọ́jú, kò sáǹfààní yẹn náà. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ bí wọn, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ tọ́ wọn, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wò wọ́n. Ní sọ̀rọ̀ sí mọ́ láéláé, ẹ má sọ̀rọ̀ síra yín mọ́ láéláé, ṣùgbọ́n ẹ má bára yín sọ̀rọ̀ láéláé nítorí àwọn ọmọ, torí pé ẹni tó bá ti bímọ fúnra wọn, tó bá ń pé láyé Ọlọ́run ní jẹ́ ń sọ̀rọ̀ sí mọ́ láéláé, ó ń ṣépè fọmọ ní wọ́n fẹ́ kọ́ ọmọ yẹn. Nǹkan ẹyọ kan tó lè mú yàn mọ́jọ sọ̀rọ̀ mọ́ ní bọ́mọ wọn bá sí mọ́, nǹkan kan ò sì ní sí àwọn ọmọ ìlágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe wọ́n láṣẹ Ọlọ́run. Mo ti bá àwọn ọmọ sọ̀rọ̀, ti bá àwọn sọ̀rọ̀. Mo ní gẹ́gẹ́ bí tí mo sọ pé tí mo bá níbo wọ́n fẹ́ gbé, gbogbo ara mọ́ tó ṣeéṣe kí wọ́n sọ bọ́n. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n jẹ̀bi bọ́n ṣe wáyé o. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n sí ayé wá. Mo lè jẹ́ kí wọ́n mọ̀ pé wọn kì í ṣe minority láàrin àwọn ẹgbẹ́ wọn. Kò dẹ̀ sí complexity kankan tó lè set fún wọn. Bí àwọn ẹgbẹ́ wọn ṣe lè ga láyé làwọn náà ṣe lè ga. Wọn ṣe mistake láti bára wọn lọ́dọ̀ yín o. Wọn dẹ̀ ṣàṣìṣe rárá láti wáyé bọ́n ṣe wáyé. Destiny tó mú àwọn bàbá àti màmá wọn papọ̀ iná ló separate wọn. Ọlọ́run ló dẹ̀ sọ wípé ibi tẹ́yìn ó gbà wáyé nìyẹn. Ilé tẹ́ ẹ wà tẹ́ ń gbé, ó lè dẹ̀yìn lọ́rùn lóòótọ́, kì í ṣe ilé bàbá yín. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe láyé tíbẹ̀ yín ọ̀jẹ̀ lé bàbá yín. Bí bàbá yín ọ̀bá wá dáa tó burú jù bẹ́ẹ̀ lọ tí ò ṣe é rí, bàbá yín ni ó máa jẹ́ títí láéláé. Bí ìyá yín náà, bí bàbá yín bá sọ pé ìyá yín ṣe nǹkan kan o tó ń dùn yín, ó ṣe nǹkan kan tó wá sọ̀rọ̀ kan tẹ́fì wá rò pé aṣọ yẹ kí ìyá yín náà ṣe báyìí, kò sí tí ó máa jẹ́ ìyá yín láyé jù ìyá yín náà lọ. So ẹ̀yin méjèèjì, ẹ gbogbo ẹ̀yin ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀rọ̀ kọ́rọ̀ tí ìyá yín ìbá sọ fún yín pa bàbá yín, ìjà àárín wọn ni, kò sí tọkàn yín. Ẹ gbà pé ìyá yín ò sọ nǹkan kan, bàbá yín ò sì ṣàìdá. Nǹkan tẹ́ ẹ bá tún wá gbọ́ lálẹ́ yìí tí bàbá yín náà sọ ń pa ìyá yín, kọ̀ọ̀kan yín o. Àwọn wọn ń jà láàrin ara wọn, kọ̀ọ̀kan yín ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé ẹ ti gbọ́, ẹ̀yin ọmọ yìí? Ẹ ṣoríire o, ẹ ní ṣerú ẹgbẹ́ yín o, ẹ ga nínú ayé o. Ó lè jẹ́ pé ìjà yìí yóò túbọ̀ tó ràn yín lọ́wọ́ ni tí wọ́n fi yín sí hostel, tẹ́ ẹ wà pẹ̀lú àwọn ọmọ, tẹ́ ẹ mọ̀ kẹ́kọ̀ọ́ yín. Tẹ́ ẹ bá dé, family bàbá yín pátápátá wọ́n gbọ́dọ̀ mọ̀ yín, family ìyá yín náà kàn mọ̀ yín. Ẹ má jẹ́ àjèjì níbi tó ti yẹ kẹ́ ẹ jọ́ mọ onílé. Ẹ ti gẹ́tẹ̀, ẹ má jẹ́ àjèjì níbi tó ti yẹ kẹ́ ẹ jọ́ mọ onílé. Like I said something ní fún àwọn kan tá a sọ̀rọ̀ lánàá, wọn ni mo ní Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe gómìnà láwọn state káàkiri, they are foreigners. Wọ́n belong síbẹ̀ bọ̀ torí pé wọ́n gbọ́dọ̀ lọ dìbò nílùú ìlú tí wọ́n pè ń lu bàbá wọn ni wọ́n fi padà wá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù wọn jò wọ́n débẹ̀ kàn, ṣùgbọ́n torí pé gbọ́dọ̀ dìbò ńbẹ̀ náà fi wá. Ọmọ Èkó ni mí o, ọmọ Ọ̀yọ́ ni mí o, ọmọ Ìbàdàn ni mí o. Ńgbà wọn ó dìbò ní ọmọ Ìbàdàn, ní ọmọ Ọ̀yọ́, ní ọmọ Èkó, ní ọmọ Ọ̀ṣun. But ẹ má jẹ́ àjèjì níbi tó ti yẹ kẹ́ ẹ jẹ́ lé, ẹ má máa kànlẹ̀kùn níbi tó yẹ kẹ́ ẹ ṣílẹ̀kùn fún yàn. Lágbára Ọlọ́run, ẹ ní ṣerú ẹgbẹ́ yín. Ẹ mọ ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì, ẹ lọ decide nǹkan tẹ́ ẹ bá ṣe. Tẹ́ bá ti wá decide tán, ẹ jẹ́ á gbọ́, ká jẹ́ gbogbo ọmọ Nàìjíríà ó gbọ́. Ẹ ṣeun.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.